Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Arúgbó fún Ọlọ́run.
الحمد لله.
Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àfáàgbà èdè gbogbo àwọn àfáà wa ọlọ́ba akẹ́wọ̀n.
آمين.
Àwọn òkú tiwa náà lọ́ba akẹ́wọ̀n.
آمين.
Bisimilahi inna atayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ iṣẹ́ àmàlù alájẹ ẹlẹ́gbẹ́ èdè gbogbo àwọn àgbàlagbà tí wọ́n bá wa jòkó yìí. Bisimilahi iza jaa.
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Innahu kana tawwaba. Sọ bẹ́ẹ̀.
إنه كان توابا.
Innahu kana tawwaba.
إنه كان توابا.
Innahu náà nù tiẹ̀ náà gba ṣáda. Innahu kana tawwaba.
إنه كان توابا.
Arúgbó fọlọ́.
الحمد لله.
Níjẹjọ alódìjọ mẹ́jọ ọlọ́ngbà kò díwà kù. Ọpẹ́ ni fún Ọlọ́run.
الحمد لله.
Níbi òréré ó jèrè òun ọlọ́kadà kan sì lọ wà bẹ́ẹ̀ tirẹ́là gbogbo ọpọlọ bòde lónìí nù gbogbo táwọn yóò tí tó wákàtí kì í tó wákàtí 11 ẹ́n wákàtí mẹ́tọ̀ ọkọ̀rin ọba síbẹ̀ fáwọn náà kíláàsì ayé ọmọ sàyè lọ kí wọ́n sì tún yòókù ní ibòmí. Ọpẹ́ ní kẹ́yìn ọmọ ọdún pé bá ń sùn bí bá ń jí.
لك الحمد يا ربي على كل نعمة.
Gbogbo ìdára tó lọ́n bá ṣe fún wa, ìwọ Ọlọ́run, ìwọ lọ́lọ́pọ̀ ẹ̀bẹ̀.
لك الشكر دوما أنت أعلى وأكبر.
Ìwọ Ọlọ́run ò ṣe àdúpẹ́ ìwọ Ọlọ́run.
لك الحمد يا ربي على كل نعمة.
Ojú ń ṣiṣẹ́, etí ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ ń ṣiṣẹ́. Ọfẹ́ lomi lójú bíi tiwa yìí kò jẹ́ ṣiṣẹ́. Ọfẹ́ lomi létí kò jẹ́ ṣiṣẹ́. Ọfẹ́ lomi lẹ́nu, àwọn bẹ́ẹ̀ yìí bẹ́ẹ̀ gbogbo ẹ̀ pé àmọ́ Ọyọ ọ̀rọ̀ kú kò lè sọ̀rọ̀. Gbogbo ẹ̀ lọ́wọ́ àbùn àwa àlẹ́náwọ́ àlẹ́nasẹ̀ la ilaha illallah.
لك الحمد يا ربي على كل نعمة.
Gbogbo ìdára tó ṣe fún Ọlọ́run àdúpẹ́ fún ọ.
لك الشكر دوما أنت أعلى وأكبر.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
لك الشكر دوما أنت أعلى وأكبر.
إلهي لك الحمد الذي أنت أهله.
إلهي لك الحمد الذي أنت أهله.
Tẹ́ jókòó lẹ̀ gbogbo ẹ̀yin ṣàbáàbẹ̀ ẹ̀yin ọ̀dọ́. Bọ́mọ eke ọba bá ìtàn.
وجد ما قيل.
Yóò sì bá àrọ́bá.
إلى أين بلادنا؟
Abẹ́ bi àwọn olórí wa léèrè, àwọn aláṣẹ wa, pírẹsidẹ́ǹtì wa, vice president ti Nàìjíríà, ẹ máa wo tẹlifíṣàn, ẹ má jẹ́ òsèpá àwọn Ògògó Bello nìkan lẹ̀ ń wò, ẹ máa lọ wo news, ẹ wo Russia àti Ukraine, ẹ wo tí wọ́n ń fà lọ́wọ́ báyìí.
إلى
Ọlọ́mọdé ń bọ̀, ọlọ́mọdé ogun àgbáyé ó ṣẹlẹ̀.
آمين آمين.
Wọ́n mú ọ, ọlọ́mọdé ó ṣẹlẹ̀.
آمين.
Etí wọ́n ń pò lọ́wọ́ yìí ọ̀dà báyìí, ọlọ́lọ́mọ yìí ẹ̀mí tó ti lọ báyìí, wọ́n ń jà lọ́wọ́ dì sí àwọn ní ń wò lọ́wọ́ nílé. Russia tẹ́lẹ̀, gbogbo tí ń jọmọ Russia ní 1980s sẹ́yìn, wọn mọ nǹkan tí ń jówó. O ò lè sọ pé mi mo ní mọ́tò ní Russia, wọ́n gbádùn ayé wọn. Tẹ́ ẹ bá rí tán páàkì ọkọ̀ kalẹ̀ báyìí, kọ́kọ́rọ́ ń bẹ lẹ́nu ẹ̀, èmi mo ní ọkọ̀ sí mbẹ̀. Ọ̀ ń jáde, ó gbé mọ́tò, ọ̀ lọ supermarket, POS kò sí tó kàn ọ́, ó fi káàdì iṣẹ́ rẹ̀ hàn pé bí báyìí ní ti ṣiṣẹ́, gbogbo tó bá fẹ́ rà ọ́ rà ọ́ jáde lọ, gọ́fìmẹ̀ntì ní ọ̀sán wò. Wọ́n gbádùn ayé wọn. Mo ní iye báyìí ní báńkì, kò sí ní Russia jọ náà.
لا إله إلا الله.
Ọ̀nà tó wọ̀ gọ́fìmẹ̀ntì ọ̀sán. Ìwọ náà gbé mọ́tò ń délé tó kó gbogbo ẹrù ẹ kó nú ẹ, kọ́kọ́rọ́ ń bẹ lẹ́nu ẹ. Ọ wọlé tiẹ̀ ló tilẹ̀kùn rẹ, ẹlòmíì lè jagun náà gbé mi. Èmi mo ní mọ́tò sí mbẹ̀. Ọmọ Russia jọ náà wọn mọ̀ pé owó ni, 1 million ni mo ní. Wọ́n sì gbádùn ayé wọn. Aláàjì gbọ̀ya wọ́n fọ́.
لا إله إلا الله.
Wọ́n fọ́ wọn. Amẹ́ríkà tọwọ́ bọ̀ ọ fọ́ wọn. Russia sọ fún Amẹ́ríkà ní pé ẹ má dá sí ọ̀rọ̀ lu wa. Bó ti ṣẹlẹ̀ wẹ́rẹ́ pẹ̀lú Gaddafi. Gbogbo nǹkan ní Gaddafi ṣe fáwọn ìlú ẹ̀. Ó ti kọ́lé kalẹ̀ láti bíbá yìí sí Kánò. Láwọn bàbá alé. Ẹ̀ ń bímọ, ẹ lọ mínísírì bá bímọ. Ìwé ilé ọmọ yín wọ́n gbélé yín lọ́wọ́. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fowó sàkáǹtì ẹ̀, ọmọ ìlú wọn ni. Bí Gaddafi ti ṣèlú ẹ̀ nìyẹn. Owó epo wọn jọ náà ni. Kò sí pẹ́ nìkan kó jẹ. Amẹ́ríkà ti kí ni? Wọ́n kọ́wọ́ bọ̀lù Gaddafi. Àgbà wọn pa. Nígbà wọn fún bàtà tí wọ́n gbé sínú ọkọ̀ píkọ̀ tí wọ́n ṣe lé wọ́n pè lé wọ́n mọ̀ káwọn ń jìyà rẹ̀. Nígbà tí Gaddafi ẹ̀mí ò tí ì bọ́ra rẹ̀, nígbà tó fọwọ́ ra ẹ̀kẹ́ báyìí tó rí ẹ̀jẹ̀ ní wọ́n bí wọ́n ti bù lásán mú tí wọ́n gbé inú ọkọ̀ ó pé máa ṣe fa àtúntò kí n mo ṣe fún yín, mo ti tọ́jú ìlú ìtò yìí.
لا إله إلا الله. إن لم يجد الفتى قصة.
Bọ́mọdé ọba bá tàn.
وجد ما قيل.
Yóò sì bá wọn ní wọ́n sọ pé yọba rọba.
إلى أين بلادنا؟
Lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin aláṣẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ibo là ń lọ?
إلى أين بلادنا؟
Níbo ló wá lọ?
لأن أمراء الأمس.
Àwọn olórí tàná, àwọn aláṣẹ tàná.
كانوا أمراء الخير.
Aláṣẹ rere ni wọ́n. Nàìjíríà kan iná wọn rúlu. Múrítàlá ìlú iná ló rúlu. Yar'Adua ọlọ́wọ́ yọ́nú sí yóò fi rí jìn.
آمين.
Ìlú yìí náà ló rúlu là ń ṣàdúrà fún yìí. Gọ̀wá ń bẹ láyé kèkú ó ṣe Nàìjíríà yìí agbádùn àrínira jọ náà. Ẹ̀yin aláṣẹ tòní lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo stéètì tá a ní, níbo lè lu wa lọ? Gbogbo ẹ̀ lọ́wọ́ yìí, gbogbo ẹ̀ ló dójú ẹ̀, oúnjẹ lọ́wọ́ yìí, ọ̀nà ní ọ̀dà yìí, ọ̀nà tó yẹ kí wọ́n ṣe fún wa tó yẹ pé báwọn ìlú èbó bá ṣe tiwọn yóò nípa tó báyìí. Ẹ wò láti bí egun ọwọ́ mi sókè báyìí bí títí ó ti nípa nù. Báwọn bá wa ṣe títì lọ́dọ̀ tiwa ní Bá ní à ẹ̀dá kan má jòkó mi ó bàjẹ́ ń ṣe yóò nípa tó báyìí, wọ́n ní rárá, owó yẹn ti pọ̀ jù, kó ṣe kọ́mọ́ jù báyìí lọ. Bájàgbé bá ti páàkì síbẹ̀ báyìí fún bí wákàtí kan, tájàgbé bá lọ báyìí, ibi èjì báyìí ó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Ẹ wọ́n léde wa.
كانوا أمراء الخير، دولتهم دولة الخير.
Afẹ́lẹ́kẹ̀ ìjọba àwọn tàná ìjọba rẹ̀.
وقاموا لخدمة بلادهم.
Àwọn ìjọba tàná tà ń sọ yìí, wọ́n sì dúró dúró pé a tún lu ìṣe, a ṣẹlú sìn yín ìjọba jẹ wáyà wọ́n sí wọ́n jómi ọ̀ka lù. Wọ́n jẹ́ náà wọ́n jẹ́ náà wọ́ lọ.
لا
Ebi Ìlọrin kan yìí náà kọ́ ni bẹ́ẹ̀ bá ń ṣèròyìn ẹ dákun àdúgbò pàkátà sọlọ́jẹ̀ á paná dago 9, á tà padà dago 11. Ẹgbọ́n kankan mọ́ àwọn ẹni pẹpẹ ẹ pa wọn ní kí n mú sí. Ìjọ mẹ́rin wọ́n lè mọ́tà wọn sì ní bá wọn ní dáhìn ló ń pè á tàn ìjọba yìí. Ìjọba kan lò tí wọ́n sọ fún wa pé àwọn pa náà àwọn fẹ́ ṣe kankan bẹ̀ ìjọba kan lánàá lọ́wọ́ yìí ẹ̀ pa.
لا يأكلون أموال.
Wọ́n yẹ jẹ́ wọ́n jẹ kú jẹ àwọn ìjọba tàná. Àwọn ìjọba tàná yìí ṣe tàná àná yìí o, kì í ṣe yesterday o. Àná tá à ń wí àwọn ìjọba bí ìjẹjọ́.
ولا يظلمون.
Àwọn ìjọba tá a wá wí wọ́n yẹ sábòsí. Ẹ̀yin tó ní àbòsí ní fìlà yín, àbòsí làgbádá yín, àbòsí làwòtẹ́lẹ̀ yín, àbòsí ṣòkòtò yín, àbòsí làago yín, àbòsí bàtà yín.
هكذا في اليوم.
Àwọn ìjọba tàná tá a wá ròyìn wọn yìí ṣébi tòní náà lórí. Èló ni mo fi lọ léèwé? Èló mo fi lọ léèwé? Ǹjẹ́ ní yúnífọ́ọ̀mù ńgbà tí ń bẹ primary. Wọ́n ti wọlé tán, èmi ọ̀wà létí wọ́n nà mí torí ń wọ̀ lásọ tí wọ́n wò lásẹ̀mílì. Tí mi ka primary six ẹ̀ lásọ school. Àfàwà sáńkónù wọn kà tẹ́sí nǹkan tí ó dáhùn kalẹ̀ látòní.
ولا يخرجون في أثناء مدرستهم.
Àwọn ọmọléèwé tàná àsìkò tí wọ́n bá ń kàwé lọ́wọ́ wọn èkó léèwé. Ọmọ mi ti lọ láti jẹta nísìnyí, bóyá ń bẹ lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ọkùnrin kan. Kọ̀ wá ní dé Monday, kò ní dé Tuesday, kò sì ní dé Wednesday, bóyá ó tún di Sunday tọ̀. Bàbá àti ìyá sì wò pé ń bẹ lé o.
ولا يقتلون أخاهم.
Àwọn ọmọléèwé tàná ẹ̀ wọ́n yé para wọn ẹ̀ wọ́n wọn tó ní. Ẹ kàn gbọ́bọ̀n léèwé ni gbogbo àwọn tọ́lọ̀ bá dúró rí gbọ́ wọn bọ̀ lẹ́nu wọ́n yìnbọn ni wọ́n para wọn kọ́dà wọ́n ti pẹ́ nìkan tá à ń wò lélẹ̀ báyìí àwọn tànú ò sí bẹ́ẹ̀.
ولا يسمعون شعر القبيح.
Àwọn ọmọléèwé tànà lórílẹ̀‐èdè Nàìjíríà gan yìí náà ni orin kórin, orin rédèrèdè wọn ìgbọ́, orin tó lè dá wàhálà lẹ̀, orin tó lè bàlújẹ́, orin tó lè fa ìbàjẹ́ wọn ìgbọ́.
ولا يشربون المسكرات إلا دخان.
Wọ́n àwọn ọmọléèwé tànà wọn yẹn mú gbogbo àmugbó, àmu skọ́ǹgì, àmu láwùdù, àmu mólì, àmu gbogbo ẹ̀. Àwọn èèmú jọ́nà lọ́hùn sìgá ni wọ́n mu. Gbogbo ọmọdé tó ma sìgá mu jẹ́ ọmọ tó jẹ́ àmà mu jọ́nà lọ́hùn bí wọ́n bá ṣèyàwó wọ́n gbé kínní garawa sẹ́wó ẹnì kan gbé kọ́ ogun díà bíi mẹ́fà ìyàwó wà láàárín wọn. Àpẹtọ ẹ̀dá gbogbo àsẹ́mbìlì sábà wá dé àní àwa kì í ni o tọ̀ á ṣèyàwó ó kọ̀ láàsì mẹ́rin láti ká wá fún yín káàdì súùtì sìgá golden leaf sìgá bẹ́ńsìn kálukọ́ máa já lórí ẹni tá a jókòó bẹ́ẹ̀ finá sí wọ́n tún fóbi sí i. Bá a ti ń bá a nu wọ́n wá káàkiri gbogbo àdúgbò bẹ́ẹ̀ gbogbo assembly bí wọ́n ti ṣe ń jọ́nà nù kálukọ́ máa lá súùtì wọ́n máa sáré sìgá bàbá dá yìí sùn ẹni tí ọba rí sìgá kíní ẹni tí wọ́n tẹ́ fún wa ọjà ìtọ́ba tóbi bẹ́ẹ̀ kànú ọkùnrin náà wà fi náà sí lẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ọ̀pá rẹ̀.
ولا يشربون المسكرات إلا دخانا.
Ah, láìla. Ibẹ̀ ni kálukú ti kọ́ sìgá èyí tó bá ẹni tá a bá já tó ṣe pàǹkó ni ò ní fẹ́ já kínní èyí tó ṣe pàǹkó ọwọ́ àmúbalẹ̀ ọwọ́ àkì bọ̀ Ọyọ́ lọ́hùn tọ̀ ọwọ́ àfinẹ́sí báwọn tó ń bá ń kó ìwọ náà wà báyìí. Àmọ́ èyí tí tẹ́níhùn bẹ́ẹ̀ bá kó tó bá gbà lọ́wọ́ òun lè ju sìgá lọ ojú ọmọ wa mi ni.
هكذا في اليوم.
Náà mú gbó. Wọn lọ́gà tó ń bẹ skọ́ǹgì, wọ́n ń wí náà gbogbo ẹ̀ ní èkó lè mi sí gbọ́ gbogbo ẹ̀. Wọ́n lọ́gà ń bẹ skọ́ǹgì. Wọ́n sànà sí yìí náà. Àmọ́ bóun ti tún rí bí ewé ni o. Àti gbogbo wa la mọ̀ pé igbó ewé ni. Síkọ́ǹgì lèmi ẹ̀ wá máa bó ti jẹ́. Láòdù ń ò rí rí. Mólì ń rí rí. Àmọ́ ọ̀rẹ́ mi lẹ́kọ̀ọ́, gbogbo wọn ni wọ́n mọ̀. Òun lọ Amẹ́ríkà, gbogbo ẹ̀ ní máa kiri kí oníṣẹ́ rí mólì Aláàjì. Bí ẹ̀ bá ti mú tán, oníbẹ̀ bá ní 100 million báńkì wà láàyè ẹ̀ nàta. Ó nítorí ẹ̀ lẹ́mọ̀ ní. Ó láyé wá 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 olóòlówó àbí fúlágà nọ́mbà ẹ̀ 1 million. Ẹ ọlẹ́rìí lè yòó retí ẹ̀ ná gbogbo owó tán. Mo ní sẹ́yìn òní mólì ó lè mú wá kí n wò ni. Ah, olóhùn òun ò lè nígbà tó yẹ kó fẹ́ mú. Ẹ wò kẹ́.
أهكذا في اليوم
Ẹ lọ́kọ̀ ṣé bẹ́ẹ̀ lórí lónìí.
علماء الأمس.
Àwọn àfáàtà náà ọlọ́mọba kẹ́ wọn, àwọn tó ṣẹ́kù nù wọn ọlọ́mọdé wọn ráre.
عاملوا بعلمهم.
Ẹnu wọn tí wọ́n ké, wọ́n sì ń ṣiṣẹ́ tọ̀. Wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú tí wọ́n ké. Ìlàmúlò míì ké. Àfa ńlá ńlá sí ni wọ́n bá bẹ lọ́wọ́ àdúrà sí ń gbà. Ẹ wá wà tá a ké gbogbo tíra lónìí. Abẹ lọ́wọ́ Ọlọ́run dá lóhùn ní pé mo rò pé yí dàrú. Àwọn tàná Alukurani náà ló ké ìlìmí, àwọn ló ké ìlìmí. Nbẹ ló ti dẹni Ọlọ́run.
وبقلة علمه كانوا على هدي الرسول.
Pẹ̀lú díẹ̀ tí wọ́n ké nínú mímọ̀ wọn náà, wọ́n sì ń bẹ lójú mọ̀nà Anabi Muhammad.
وعلى الورع.
Pẹ̀lú díẹ̀ tí wọ́n ké ní wàhálà ìwọ́rẹ̀, wọ́n sì dúró lórí àṣàjẹ, wọ́n yé jẹjẹ kújẹ, aláàlí ni wọ́n máa jẹ.
ولا يشهرون نفوسهم إلا للمشركين.
Wọ́n yé sì fira wọn hàn, wọ́n yé sọ ara wọn pé yẹs nákàlí ń bẹ lọ́wọ́ mi o. Láwọn afáàtàná àfi téèyàn bá jẹ́ ẹlẹ́bọ tí ó bá jòkó jẹ́. Wọ́n là ń náwó nákàlí sí ọ, ó kó gbàm, ó kó kíní kó yá ẹ̀. Wọ́n ìfira wọn hàn, àwa tó ní ẹ̀ wọ́n bá ti à ń sòrò ni. À ń sòrò. Àní mo ní tíra kan lé, ìwọ ní jẹ́ pé yẹn ò lówó. Irọ́ nípa o, nínú ẹbí wọn kò sí olówó. Nínú ẹbí wọn kò sí olówó. Ẹ má jẹ́ wọ́n tàn yín, kò sóògùn owó.
الله.
Ojú màálù, ojú ràkúnmí, ojú erin, wọ́n kàn dààmú ẹni. Oògùn owó ò sí àfẹnjọ́rọ́ bá ní yóò ní.
لا يشهرون نفوسهم إلا للمشركين ولا يحسدون الناس إلا لله.
Wọ́n yìí sì ṣe kéétà èèyàn illa lillah, àfi torí tọ́lọ́hún. Ẹ má jẹ́ ọkọ, ẹ má jẹ́ ọkọ o. Sàpé kéèta ni wọ́n ṣe o, kéèta ni wọ́n ṣe o.
الله.
Illa lillah, àfi torí tọ́lọ́hún wọn ni wọ́n bá kọ síbẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ òòṣà ń bẹ̀ o. Sẹ́ni pé torí tọ́lọ́hún ni wọ́n fi gbé, ẹ má jẹ́ ọkọ. Àwa tó ní à ń kéèta ara wa ni. À ń kéèta ara wa ni.
إن عباد الله فتنا. إن لله عبادا فطنا تركوا الدنيا وخافوا الفتنا وخافوا الفتنة.
Ó ti dóhùn ẹrú ni. Inna lillahi Ibadan futana. Ohun rẹ̀.
إن لله عبادا فطنا تركوا الدنيا وخافوا الفتنة.
Nazaru fiha falamma alimu.
نصروا فيها فلما علموا أنها ليست لحي وطنا.
Annaha laysat lihayyin watana. Ja'aluha lujjatan wattakhadhu.
جعلوها لجة واتخذوا
Salih al-a'mali Ṣẹ́kù lórí lẹ́lẹ̀. Inna lillahi, dájúdájú ìbẹ̀ fún Ọlọ́run.
عبادا فطنا.
Àwọn ẹrú kan, àwọn ẹrú dàwọn yìí wọ́n gbọ́n.
تركوا الدنيا وخافوا الفتنة.
Wọ́n ju ayé lẹ̀, wọ́n pa ayé tì, wọ́n khafu fitana, wọ́n bẹ̀rù fìtínà tí ń bẹ lára ayé.
نظروا فيها فلما علموا.
Wọ́n wá nàgà, wọ́n wọnú ayé báyìí. Ńgbà wọn wọnú ayé, falamma alimu, ńgbà wọn wá mọ̀ pé.
أنها ليست لحي وطنا.
Wọ́n rí páyé kìí ṣe ibi tí èèyàn àyè gbénú ẹ̀. Kí wọ́n wá ṣe rí?
جعلوها لجة واتخذوا.
Jàlúwà lujjatan wattakhadhu salihal a'mali fiha sufuna.
جعلوها لجة واتخذوا.
Wọ́n wá sàyé kí ni rí lujjatan, ìgbé odò, ìgbé omi, wọ́n wá sàyé di bẹ́ẹ̀. Wọ́n wá mú
واتخذوا صالح الأعمال فيها سفنا.
Òní sọ́ọ̀lì àlẹ́ àátó tún wí ìkọfà.
صالح الأعمال، صالح الأعمال فيها سفنا.
Orí sọ́ọ̀lì àmàlì fiha sufuna.
صالح الأعمال فيها سفنا.
Wàtàkàdú sọ́ọ̀lì àmàlì fiha sufuna. Ẹ wá mọ̀ tán, wọ́n wá mú sọ́ọ̀lì àmàlì, sọ́ọ̀lì àmàlì, iṣẹ́ dáadáa wọ́n rọra mú inú ayé báyìí.
فيها سفنا.
Ẹ wọ́n mú inú ayé sufuna, wọ́n wá mú lọ́kọ̀ tiwọn tí wọ́n ń gùn. Iṣẹ́ rí làwọn ń gùn lọ́kọ̀.
ولا يحبون شيئا إلا لله.
Afẹ́ ẹlẹ́gẹ́ àwọn tànátà wọn wí gbogbo ẹ̀yẹ kí afa ńlá tẹ̀ gbàdàkùn. Àwọn tànátà wọn wí wọ́n yìí sì fẹ́ nǹkan kan.
لا يحبون شيئا إلا لله.
Bí wọ́n bá fẹ́ nǹkan, wọ́n fẹ́ nítorí tọ́lọ́hún, kì í sì torí kárí mi.
أهكذا في اليوم.
Àwọn àfáà tó níṣẹ́ bẹ́ẹ̀ la rí lónìí. Gbogbo ẹni afẹ́ràn tá à ń pè ọlọ́mọsájọ́ dá sí àmọ́nu wa àfẹ́dénú. Owó tá a gbà lọ́wọ́ ẹ̀, ọlọ́njọ́ dá fún lídà, owó tá a gbà lọ́wọ́ ẹ̀, ọlọ́njọ́ dá fún bàbá wa gómìnà, mọ̀ wọ́n kí bàbá mi ti kú. Owó tá a gbà lọ́wọ́ wọn náà ni àfẹ́ wọn torí tọ́lọ́hún. Àwọn náà wù wá ká fẹ́ wọn torí tọ́lọ́hún. Àwọn náà rìnrìn ká fẹ́ wọn torí tọ́lọ́hún. Àwọn náà ní àníyàn ká fẹ́ wọn torí tọ́lọ́hún. Eré ipò táwọn náà wà, wọn bá níyàn rè wá bẹ́ẹ̀. Àníyàn wọn bàjẹ́. Àníyàn wọn jalè. Ọ̀nà wọn wù, gbogbo ọ̀nà wọn wù nísìnyí. Wọ́n wù bá àwọn òkú tó yẹ pé wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kálukú wù òkú ẹ̀, wọ́n gbé wọnú lé lọ ni. Torí kí ni dábí wù kí ni wọlé rí ibú kí ni dábí gbé wà wọn. Bọ́wá ti ṣe báyìí, tọ́wá ṣe báyìí padà, tọ́wá tí bọ̀ báyìí yóò hù bàbá yín jáde ni. Náà
الولد في الهمس.
àwọn ọmọ lánàá
يتبع أمرهما.
yẹ bá wọn amúrọ̀ wọn àṣẹ ìyá àti bàbá àwọn ọmọ lánàá ẹ̀wọ̀n kan wà yóò sínú ilé ìbímọ. Wọ́n sì máa ṣe dáadáa sí bàbá wọn àti ìyá wọn. Aláàjì ọ̀la ni àlàrúbá tẹ̀mí máa bá yín fọṣọ. Mo ní kẹ́ ẹ má gbàgbé kẹ́ tó sùn, kẹ́ kó gbogbo aṣọ sẹ́gbẹ̀ẹ́ kan kí wọ́n á kó dáa ìlà. Ǹjọ́ fọṣọ bàbá rẹ̀? Bíra rẹ̀ léèrè ìwọ tó ń gbọ́ wá sí mi lónìí. Èmi fọtí bàbá mi, mo sì fọtí, mo fọtí ìyá mi fi kúrò láyé. Ǹjọ́ fọṣọ? Ǹjọ́ fọṣọ ìyá rẹ̀? Ǹjọ́ kásọ̀ ìyá rẹ̀ káwá bọ̀ ń takùn sí gèlè lágbègbè ń fọṣọ àwọn alájà, insha Allah èmi náà bá yín lọ́hùn ibi kó ma àmẹ́jẹ́ fọṣọ àwọn alájà tán. Ǹjọ́ fọṣọ àwọn alájà? Ǹjọ́ tiẹ̀ mú gbalẹ̀ kọ́ wá wọ níkà kọ́ ọmọ làágùn yàn ká? Kí ló ń ṣe? Ń túnú ilé mọ́mí ṣe ni. Ǹjọ́ ṣe? Wo yàrá tiẹ̀, wo yàrá ìyá rẹ̀. Wọ́n ló ti mọ̀ pé kò lè yẹ ọ́. Wo bẹ́ẹ̀dì tiẹ̀, wo bẹ́ẹ̀dì ìyá rẹ̀, ó ti mọ̀ pé wọn náà ò lè sun re. Wàá sọ táwọn wọ̀, wàá sọ tún bẹ̀rẹ̀ lára ìyá rẹ̀, ó ti mọ̀ pé ọmọ ò ní sí bẹ́ẹ̀ fún ọmọ ní aṣọ orí fún wọn náà. Kì í ṣèpè.
أحب الناس لأمي ومن بالروح تفديني وكم ليلة قامت على مهدي تغطيني بصوت هادئ عذب وإنشاد تغنيني.
Dákùtù wí náà tún bẹ̀rẹ̀.
أحب الناس لأمي.
Ẹni mo fẹ́ jù tí ìfẹ́ rẹ̀ ń bẹ́ nu ọkàn mi. Gbogbo òfẹ́ mi, ìyá mi ni.
وما بالروح تفديني.
Ẹni tó ṣe pé kí ni gbogbo ẹ̀mí rẹ̀ yé ìyá tèmi ni gbogbo ìjọba sí mi àní kó sùn.
وما بالروح تفديني فكم ليلة قامت
Ẹ̀rí ó ní ìyá mi ọ̀pọ̀ nínú òru tí ìyá mi ó dìde dúró.
على مهدي تغطيني.
Alàmàrí tó bọ́ tìrín. Níbi tó tẹ́ mi sí báwọn fọwọ́ sí mi báyìí. Ó ṣe wọn àlẹ́ alihamudulilayi, Ọlọ́run mú oorun wá. Ìyá mi nù, òun ò sùn, èmi ní wá wò.
بصوت هادئ عذب وإنشاد تغنيني.
Pẹ̀lú ohun tó dùn, alọ́mọ mi òkú Àyìndé Ògún kíní kan òjò yóò máa wá kọrin fún mi. Yóò máa kọrin fún mi.
تخاف علي من برد.
Yóò máa wá bẹ̀rù kó tutù ọmọ mú mi níbo wàá daṣọ bò mí nù.
ومن حر فتحميني.
Ee, òòrùn bá mú tí gbogbo ẹ̀ bá gbóná irú àsìkò tá a lò lọ́wọ́ yìí. Tàmí ni ìyá mi sì máa sọ mi.
ومن ألم.
Yóò máa sọ mi bí ẹ̀ta èrò.
ومن مرض.
Yóò máa sọ mi kí n má sáré, kí n má sáré ọlọ́mọ sábà ń kẹ́ ìyá mi Ọlọ́run.
ومن ألم ومن مرض.
Abẹ́lẹ́gẹ́ ọmọ tó bá ìyá rẹ̀ àti bàbá rẹ̀ láyé tọ́ba wá nígbà kìámà tọ́ba tó wá wọ̀ náà ó ṣe ikú parí láyé.
ومن ألم ومن مرض.
Mọ bẹ́ẹ̀ nìkan lálejò. Aláàjì ẹ̀rọ má bínú. A sì ní kíyàwó mi ó ṣe rẹ̀ sí fún yín pẹ̀lú ata. Ẹran mẹ́ta tó kù yìí, àwọn alájà ni mo fẹ́ kí wọ́n jẹ lálẹ́. Ah, mo ní kọ́dà bọ̀ bá ṣe kankan fún mi kò sí kankan. Dáadáa wọ́n làwọn alájà mo fẹ́ kí wọ́n jẹ mọ́lẹ̀. Kí ni wàá tàwọn ọmọ wọn yóò wá jẹun ní? Ah, níta báyìí lájẹ àwọn alájà ni kí wọ́n sá jẹun. Láàyè ẹ wọ mọ́.
ومن ألم.
Ìwọ wá jẹ ọjẹ sàwámà, ọjẹ písà, ọ̀ọ́ta yìnbọn lé dàgbà ẹnu ẹ̀fọ́ tó tún wá kù. Ìyá tó wá fi roka fún ọ, ìyá wa ń pè mí wọ́n jẹ kó àti róró kó sì jẹ ọ̀hún lọ jẹ ọmú síbẹ̀ fún ọ.
تخاف علي من برد ومن حر فتحميني.
Ajẹ́tùmọ̀bí àní bí nǹkan bá gbóná bàbá bẹ́ẹ̀ ní òtútù ìyá mi ọ̀ máa dáàbò bo èmi ni yóò máa pé kí n má sàárẹ̀, yóò máa pé káàrọ̀ ọmọ nì mí, yóò máa pé kí n má gbọ́n tí ń jẹ́ wàhálà ìyá mi nù.
ومن ومن حر فتحميني. ومن ألم ومن مرض أناديها فتقتلني.
Unade abatugatini.
أناديها فتقتلني بالروح.
Ń bọ̀ ajẹ́tùmọ̀bí.
بالروح سوف أفديها كما بالروح تغطيني، كما بالروح تغطيني.
Ń bọ̀ ajẹ́tùmọ̀bí. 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 Ee. Ọlọ́run ti bá wa sí ẹni tí ọmọ dájí àwọn ti tíráfù ń gbọ́n tó ń wí.
ولا يقول لهما أف.
Ọmọdé àwọn yìí ọmọ rẹ àwọn ọmọ tàná yìí sẹ́yìn tòní. Ọmọ mi bọ̀ wá sí mi kò dágbére fún ìyá rẹ̀. Alájà ẹni pé ń wá mi o ń lọ wá sí Buhari. Kò sọ bẹ́ẹ̀. Mo ti dàgbà náà fẹ́ ṣẹlẹ̀. Àní bí yàrá làyà Bẹ́ẹ̀ ló bá wọlé bí ẹ máa ń pè alhamdulilayi jẹ́ wọn lọ sùn ìwọ náà ní retí à ẹ ẹ máa gbọ́ màá mi. Jẹ́ màá ẹ máa sọ màá jọ mi gé ni.
بالروح سوف أفديها كما بالروح تفديني.
Ẹ ẹ ẹ máa gbọ́ àbá.
بالروح سوف أفديها كما بالروح تفديني.
Ẹ ó lẹ́bi náà má fẹ̀mí mi dín tí ọba ṣe yá mi bóun náà ti fẹ̀mí ẹ̀ dí tèmi nígbà tí n bẹ̀ kékeré. Gbogbo aṣọ olówó iyebíye tó wọ̀ òun wo yín lọ́wọ́ ó sì bẹ́gbẹ́ láìda wọn àwọn ẹ̀jẹ̀ bá yín gbogbo wa mọ̀mọ́ ẹ̀jẹ̀ bá yín gbogbo ẹni tó bẹ́ẹ̀ ní ẹsẹ̀ èyí ń fọṣọ yín tí wọ́n á pè ọmọ pẹ̀lẹ́ àkànbí ògún Ọlọ́run fẹ́ gbà ọ lọ́wọ́ ẹ̀ náà ti kọ̀rọ̀ ní hù ní hù ti kọ̀rọ̀ ní. Èyí tó kù sóúnjẹ ìyá kọ́ ọbẹ̀ tó kù lé náà wọ́n sì fi sí ìyá wa rí, wọ́n wá rí ibi tí èyí dé wọ́n rí dànù. Ìyá jẹ wọn ìyá jẹ èébì rẹ ọ̀hún lọ ń jẹ tó o bá tọ́jú ìyá tó bí ọ àwọn ọmọ ló ṣe bẹ́ẹ̀ fún ọ. Ìpè kọ́ba nígbà ìyá mi fẹ́ kú, mo ti sọ fún yín rí, èmi mọ̀ wá lọ́dọ̀ ẹ̀, bọ̀dá mi wà lọ́fíìsì nísìnyí bá mi sọ̀rọ̀. Ájì bí ọdún ní máa pè mí, ájì bí ọdún, mo ní nà ó ní lo ìnira, mo ní àmì.
الله.
Ó ní lọlé kejì lọ tọrọ owó lọ́dọ̀ ẹnìkankan, mo ní àmì.
لا إله إلا الله.
Afúnilọ́lọ́hún ó sì ọ, mo ní àmì. Bí ti ń ka àmì ní sì àmì. Ó ní lọ ọ̀dọ̀ bọ̀dá rẹ lọ béèrè pé ò ní nira, mo ní àmì.
لا إله إلا الله.
Àtọ́fẹ́ kú ni ó ṣe gbogbo àdúrà àwọn jáde, mo rí pọ́wọ́ rẹ̀ lùsì lọ́wọ́ mi, mo á ní alájà alájà tó dákẹ́.
أحب الناس لأمي.
Ń bọ̀ ìyá mi wọ̀wọ̀ rẹ̀ báyìí lérí bẹ́ẹ̀dì tó wà ẹ̀ní kọ̀ wálé náà wọ́n ní wọ́n láwọn ọ̀rá yìí kò gbọ́ pé n ti ń ṣe mí ìbò tó ní wọ́n aṣọ fún wọn, kọ́dà àtúnyà fídíò yín àfiránṣẹ́ sí wọn, wọ́n kàn ní sọ́ọ̀rì ni wọ́n kọ sábẹ́ kínní sí wa sọ́ọ̀rì, wọ́n làwọn ò lè wálé wọ́n á láyìlá á ládùúrú ìyà tí mo jẹ lérí ẹ̀, ládùúrú ìdààmú tí mo ṣe lérí ẹ̀, kò tiẹ̀ rújọ́ tí mo fẹsẹ̀ eégún ọ̀kún kúnlẹ̀, bóyá mo dé bóyá ni mo dé, kò tiẹ̀ rú tọ́ n tó ṣe fún mi yóò máa gbà á. Abiyamọ àwọn oníṣẹ́pẹ̀ bí èsì rọra wí náà nù. Ọwọ́ alu ayé rédèrèdè ńbẹ́ńbẹ́ nísìnyí, kò rí jẹ kò rí mu, àbúrò wa ń gbádùn ayé, àbúrò tó dúró tó tí ń fọṣọ lọ́sibítù, tí ń kó gbẹ ẹ̀yà, tí ń sùn lábẹ́ bẹ́ẹ̀dì, tí àyẹ̀ mú jẹ. Sẹ́ẹ̀rì yìí náà dákẹ́ jẹ́ èyí tí ọba tọ́jú ìyá rẹ̀ àti bàbá rẹ̀ nù yín, ó kú bí ó ti pàdé Ọlọ́run. Ẹ lọ yí padà. Bọ́ba ní 2,000 lọ́wọ́, yọ 1,500. Alájà 2,000 tí mo ní náà ni ẹ̀yin gba 1,500. Àdúrà tí n bá ń ṣe Ọlọ́run gbọ́dọ̀ gbà á, èmi mo sọ bẹ́ẹ̀, Ọlọ́run gbọ́dọ̀ gbà á.
ولا ينهرهما.
Wọ́n yẹn náà rí òun wà. Wọ́n kọ̀ fún wa o. Torí pọ̀ lọ wọ asínà, Aláàjì ni ọba àwọn fọṣọ, ọkà sọ̀dà àánú ilé ìwọ́lọ̀ wọ bọ́ọ̀lù. Sọ̀rọ̀ kọ́ asínà lọ, ó sì nàgbẹ̀yìn ayé.
ويقول لهما قولا كريما.
Ẹ̀rí wọ̀yẹ̀kúlù lẹ́hùnmá kawlan kariman.
كريما.
Ọmọ rẹ̀ àwọn àtànánu o yóò sì máa pe gbólóhùn tó dáa fún ìyá àti bàbá. Ẹ má bínú màmí, ẹ má bínú, mo gbàgbé ni, mo gbàgbé ni màmí, ẹ dákun ẹ má bínú. Ọmọ mi dà ọ̀rẹ́ rẹ ní alájà, ẹ dákun ẹ rẹ́rìn kí n tó lọ bí tẹ́ rẹ́ mi. Yàgbé ọmọ àkè ọmọ ajá. Ẹ̀rí inú ìyá ti dùn yóò wà lọ bí wọ́n rán. Wọ́n gbélé ìbọn gbọ́dọ̀ fẹ́ ọmọ òun o. Wọ́n ní à ẹ ẹ bàbí tọ́jú ẹ. Èpè tẹ́ bá ṣe ẹsẹ̀ èyí tó wù mí bá mi choice mi nìyẹn. Bàbá ń pè mí ẹ̀ fọwọ́ sí inú ilé ní ìkó sì gbé wa. Àwọn ayé ti di rọrùn. Ẹ bẹ̀ wọ́n ń lọ rẹ́ǹtì ilé ibi ó sì jìnnà sí àyín lọ rẹ́ǹtì. Dáyìí wọ́n wá fẹ́ tán, wọ́n wá ọmọ fá wọn ò rí ìyàwó kúrò lórí ọ̀rọ̀ fẹ́ lómi ńdọ̀hún ní òbí bèjì.
Òbí ẹ̀ ní ṣeré báyìí.
كما قال في حديث الرسول.
Gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú àdìsí àdé Muhammad.
عن أسماء بنت أبي بكر الصديق
Ọmọ Abubakar Sidiku.
رضي الله عنهما.
Ọlọ́run yọ́nú sóhun àtọ́mẹ́.
قالت قدمت علي أمي.
Àwọn oníyà mi gbé kankan fún mi.
وهي مشركة.
Ìwà nẹ́bí ìyá mi tí mo wá sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Ẹlẹ́bọ ni o. Kọ́dà bàbá mi ti kọ́ ọ́ lẹ̀ o. Ẹlẹ́bọ ni ìyá tó wọn ìyá òun o.
في عهد رسول الله.
Ọ̀rọ̀ náà ń gbà tá ànábì bẹ̀rẹ̀ yìí ni o.
فاستفتيت رسول الله.
Àwọn ọlọ́wọ́ wa lọ́dọ̀ ànábì ọ̀rọ̀ ṣẹlẹ̀ wá nípa ànábì.
وقلت قدم.
Àwọn tàná nù fa àwa tó ní ìjà wọn dùn àwọn ìyá wa. Òfun ya rẹ̀ ló kún fẹ́ràn jẹ ní kọ́dà bó ṣe sẹ̀mú 5 kg òfun wọn. Wọ́n wá ní Pasuma ń bọ̀ ní Baro tẹ̀ àǹkárá 7,000. Ìwọ lọ́mọ bó ti ṣe ọlọ́ kó àjọ túláàsì ọ̀rọ̀ sọ àǹkárá pé ìbàdí Pasuma. Pàṣọ tiẹ̀ ló fi kalẹ́ níyà ń jẹ. Pàṣọ tí wọ́n lọ wò ó lè kú torí ìyá rẹ̀. Bẹ́ẹ̀ bá ka kásẹ̀tì ẹ̀, ọmọ ìyàwó ànábì, ọmọ ìyàwó ànábì, kò lè má dàpọ̀ ìyá rẹ̀. Ìyá tiẹ̀ wá ń bẹ nílé. Ìwọ náà dájú ara rẹ̀ láàrin tó ti pé jáà náà mà sòsè.
التجار في الأمس.
Àwọn oníṣòwò tàná.
لا يخلفون الله على الكذب.
Abẹ́ ẹlẹ́gẹ́ la yahlifuna.
الله.
La yahlifuna Allaha ala Wọ́n yìí búra, wọ́n yìí fọlọ́ búra lórí irọ́.
على الكذب. ولا ينقصون المكيال.
Pẹ́rẹ́gì wọn, wọ́n yìí sì ka létí.
والميزان.
Òṣùwọ̀n wọn, wọ́n yìí dínkù.
أهكذا في اليوم.
Ẹ̀yin oníṣòwò tòní ẹja bí wọ́n léèrè síbẹ̀ lórí.
شروط الأمس.
Àwọn ọlọ́pàá tàná, àwọn agbófinró tàná nì.
عدلوا في أعمالهم.
Wọ́n máa ṣe dọ́gbadọ́gba lórí iṣẹ́ wọn.
ولا يأخذون مال الحرام.
Wọ́n yìí gba búráìbù, wọ́n yìí gbowó ẹ̀yìn, wọ́n yàtọ̀ kankan wọ́n yìí gbà.
ويكونوا على الحق.
Wọ́n yẹ kúrò alẹ́ hàk lórí orí òdodo ni wọ́n sì dúró sí. Àwọn aláwádìí kìíní àwádìí ẹ̀ àrípẹ́ tí yóò ṣẹ̀ àfìyàjẹ́ lónìí ńkọ́. Lónìí ńkọ́. Èèyàn tó ṣe pé ó gbé ó jí ọ̀kadà gbé. Ńgbà tó jí ọ̀kadà gbé ń wá ń lọ. Ọwọ́ ara ẹni ọmọ ó kí yìí ń gbé. Ah, ọ̀láyísá ẹ̀rọ sà ọ̀tàmọ̀sí nípa àwọn ọlọ́pàá dé. Wọ́n wá ní yẹ́sì ó lóun ọ̀mọ́ rí àmọ́ òun rí tó kí ẹni yìí la ilaha ẹwà ẹwà ní fẹsẹ̀ sí. Tọ̀hún pé òun náà mọ̀ ọ́ rí àmọ́ kí òun sì dá lóhùn wọn ní no ọgbọ́dọ̀ mọ́. Báwọn aláṣọ dúdú ti wọ́n lọ bó ṣe di kéèsì nù ẹni tí ó sẹ́ máa ń jìyà. Àwọn ọlọ́pàá wa tò nínú. Ẹjọ́ àlìkè àmọ́ wọn máa gbóni bí ajá.
قدات الأمس.
Ẹ̀yin ọlọ́pàá bẹ́ẹ̀ bá jálábòsí ẹ gbò ó wájú ọlọ́pàá gbò gbò láti dájú ọ̀gá ọlọ́pàá alábòsí.
هكذا في اليوم.
Ṣé bẹ́ẹ̀ lórí lónìí? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́ lónìí? Báwọn tàná ṣiṣẹ́ wọn, ṣé bẹ́ẹ̀ wọ́n ń ṣe lónìí?
قدات الأمس.
Àwọn adájọ́ tàná.
يحكمون على الحق.
Ẹ́ alẹ́ hàn.
على الحق.
Ha rẹ̀ náà tó fà.
على الحق.
Ẹ kásá. Àwọn adájọ́ tàná yahkumuna ala al-haqq.
على الحق.
Wọn adájọ́ lórí òdodo.
ولا يكون مع الخائن.
Àwọn adájọ́ tàná wọ́n yẹ sọpọ́ọ̀tì oníjàmbá tí wọ́n mú wa.
هكذا في اليوم.
Mo fẹ́ bi yín léèrè, ṣé bẹ́ẹ̀ ni lónìí? Ṣé bẹ́ẹ̀ ni tòní náà rí? Níbi tẹ́ni ọ̀daràn tí wọ́n ti ń wálé wá sùn. Ẹni wọ́n jà lólè wọ́n wá ti òun mọ́lé.
Wọ́n ti ẹni wọ́n wá jà lólè tó na olè, wọ́n tì mọ́lé. Olè wá wálé wá sùn pé ọ wá lọ ibi tó ti jí nǹkan ẹ̀ ń sọ fún yín. Ikpe mi ọ̀ wálé wá sùn. Àwọn ará ẹni wọ́n mú wá sí báyìí. Wọ́n kẹ́ ẹ má sọ̀rọ̀ o. Sájọ lọ tán. Bó gbogbo tí òbí sún wọn lásán gbọ́ lọ́wọ́ pé ẹ ó tún jí mi gbé tí wọ́n dáná sun ọ́. Wọ́n pè wí lójú ẹnu pé ẹ ó tì mí lọ kí lọ wí lójú ẹ̀. Wọ́n ẹsẹ̀ wọn fowó lọ gba ẹ̀wù tá a bá yé dé.
لا إله إلا الله.
Sáwọn ọlọ́pàá tàná, adájọ́ tàná, eléyìí tàná, ẹ̀wù wọn ti ṣe ṣètò ní serú ẹ̀. Bí wọ́n bá serú ẹ̀ ní ayé ò rí báyìí.
نساء الأمس
Àwọn obìnrin tàná.
لا يشكين عيب أزواجهن.
Àwọn obìnrin tàná, àwọn ìyàwó tàná láyé ski. Àyíbá àtiwájú yìí nà. Àléébù ọkọ wọn, wọn ìpariwo ẹ̀ síta. Lónìí, obìnrin tú àṣírí ọkọ ẹ̀ o. Eléri ibú, eléri ibú, ò ní jáde. Àlè tó kámọ́yà mọ́kọ ẹ̀ lọ́dọ̀ ni. Ò ní jáde wọ́n já ọ sí òwò ni. Ẹ̀rá àfa, ẹlẹ́wọ̀n yẹ̀pẹ̀, wọ́n máa wá lójoojúmọ́. Àti bẹ́ẹ̀ tí ń ṣe wọ́n nì, wọ́n ti wí fún mi wọ́n gbọ́ ni. Máa bọ̀ ń ta dàgbà. Àwọn aládùúgbò wa pé àwọn tó nílẹ̀ akẹ́kọ̀ọ́ pé ah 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 ìyá Ádámù ìwúrí tó ń ṣe. Àwọn ọmọ tó bí fún kọ́. Ibo ni pọ́n yẹ̀yẹ́ àwọn ọmọ rẹ̀ náà ń bọ̀ báyìí. Bẹ́ẹ̀ fi mí lẹ̀, àwọn ọmọ ṣe rire tiwọn. Wọn ò ní gbé lórí ibú yìí. Kálukú wọ́n wá ń gba ọkọ lọ́wọ́ ẹ̀. Nígbà tí ó tiẹ̀ wá parí ọ̀rọ̀, nítorí ọkọ lọ́wọ́ ọ̀dà. Àwọn obìnrin wá ń pẹ́ dákun ẹ̀pà àwọn ọkùnrin wá kí wọ́n wọlé. Wọ́n ń pèsè ẹ wọlé ẹ̀fà wọn pé àní ẹwọ ẹ sáà nìkan àwọn alájí ọ̀ wọlé. Àwọn ọmọ rí ọ̀rá rẹ̀ láyé ni. Àwọn ọmọ rí ọ̀rá rẹ̀ láyé. Àwọn ìyá àgbàlagbà tó ń bẹ lẹ́yìn ni ẹ bá bí wọ́n pé ọkọ àtìyàwó wọ́n sì sọ fún yín. Ọlọ́run ló mọ iye wọ̀ sí tí wọ́n rí, wọ́n sì jókòó. Wọ́n wò ó. Wọn ò pariwo ọkọ wọn. Wọ́n ronú fáwọn bímọ. Ìbínú wọn láàrin àwọn àtọkọ wọn lọ́mọ. Ẹ̀yin tòní síbẹ̀ lórí. Ẹ̀yin ìyàwó tòní tẹ̀fẹ́ láyé síbẹ̀ lórí. Ẹ̀ bàṣírí ọkọ mọ́ ẹ̀ ń tú ni. Àwọn ìyá tàná ni ó lè mú gàrí. Wọ́n máa ṣàdúrà láàrin àwọn yòókù wọn. Alọ́mọṣàjọ da fákàbí ọkọ mi. Àmọ́ bí ó ti lọ rí àlégbà tó gbé wálé harami harami wọ́n wá ń ta yín gàrí sì ni wọ́n mú. Wọ́n bo àṣírí ọkọ wọn torí òní ọmọ wọn. Ẹ̀yin tó ní ojókòó ta ni. Èmi ò lè mú mo lè wá kú. Gàrí jẹta gàrí jẹrin. Èé ṣe. Ìyá làtí ní dín lọ́ọ̀kan. Bẹ́ẹ̀ ni wọ́n dín jẹta. Ọwọ́ àṣàyé wa ni. Ẹ wò ga. Náà.
ولا يبدين زينتهن إلا ما ظهر منها.
Wala yubdina zinatahunna illa ma zahara minha. Wọ́n èyí sì fi ọ̀ṣọ́ ara wọn hàn àfẹ́yí tó bá hàn bí ibo ojú, ọwọ́, ẹsẹ̀. Àwọn tò ní yọ̀pọ̀ lára àyà jáde ni. Ọba yìí pé ìtọ́mọ burúkú báyìí lọ́nà fẹ́ lómi yóò tún wá lọ wá kẹ́ní kan tí ó sì déédéé tí ó fi fún pọ̀ báyìí tí ó fi wá ẹ̀ máa wo gbogbo ẹ̀. Èyí tó ìṣe pé bàrà kàkà báyìí lọ́n kù yọ wá sí yọ dàìdà gbogbo ọ̀ṣọ́ ara wọn wọ́n fi hàn yín lónìí. Ẹ lọ léèwé, ẹ lọ wòran, ẹ lọ kámpọ́ọ̀sì, ẹ lọ wòran. Ọ̀yàn wo lẹ́yìn ní ṣe báàrí ọ̀yàn wo lẹ́yìn pọ́nlé tẹ̀ ń rí kíní sí ẹ lọ kámpọ́ọ̀sì. Bó ti ṣe hàrà mi ní bẹ́ẹ̀ lọ sọ ọ́ lẹ̀ ní fi bọ̀ báyìí. Bẹ́ẹ̀ wọ́n dúró wájú olórin. Lòun wá pé kíní tó gbé ṣàyà yìí. Àlọ́pọ̀jù fóun nìkan tóun lè wẹ́ ní kejì sí la ilaha illallah.
ولا يبدين زينتهن إلا ما ظهر منها.
Obìnrin mi jókòó wájú ilé ọkọ rẹ̀ yìí fọṣọ. Kíní tó ti kọ́ òun náà lè kọ́ ó sì rọ́ṣọ ọmọ ìyá tó ti fẹ́ bọ́ tán ń ṣàfọṣọ lọ ní. Gbogbo àyà náà làwọn tí ń kọjá lọ wò nífà lọ. Lálọ́ lẹ kíní kan mọ́jú ẹ̀ ń wò bí bèbí. Náà.
أهكذا
Tànánù lẹ́yìn àwọn ìyá wọn, àwọn tànánù.
فقال النبي
Fàkọ́lá nàbí yù nàbí yù.
فقال النبي
Ànábì sọ báyìí.
كلكم راعي.
Ẹtí ọba yóò bá nàbí ẹbí òtí ẹ̀ tẹ́wọ́
صلى الله عليه وسلم.
Ànábì kullukum ra'i.
كلكم راعي.
Ìníwá kullukum ra'i.
كلكم راعي.
Gbogbo yín pátá, Ànábì ní gbogbo yín pátá tẹ̀m̀bẹ̀lá yìí adarajẹ ní.
وكلكم مسؤول عن رعيته.
Gbogbo yín á sì bí léèrè lẹ́yìn kọ̀ọ̀kan bó lẹ ṣe dẹrun yín jẹ̀ sí.
والأمير راعي.
Olórí ìlú adaranjẹ ní.
يسأل عن رعيته.
Á bi àwọn gómìnà léèrè bó lẹ ṣe dàbí jẹ bí ẹ bá ti gbọ́dọ̀ ṣe dáadáa tọpọ́n alẹ́ pẹ̀lú gómìnà eléyìí. Ìjọba ti jẹ gómìnà Kwara State ẹ jẹ́ ru àmọ́ nìyí rí. Owó oṣù déédéé àwọn ọ̀nà wa tòmí àlàní omi taari mú Ramani dé omi ń ṣe yá.
سيسأل.
Ramani dé iná ṣẹ́jú mọ́ ẹ̀rí náà ló láti jẹjọ yìí.
سيسأل
Ọlọ́run láàbì yín léèrè.
عن رعيته.
Àbí yín léèrè eré yá ṣe nǹkan ṣe ọ́ láti lé wa ni. Oṣù wọn jí ọ ni. Ẹ̀ omi ní wò bí àtùpà. Mo rò pé wọ́n rọ̀ wáyé ni. Wọ́n bí yín nípa ẹran yín tẹ́ ẹ bá dàjẹ́.
ورجل راعي.
Ojú ọmọ yìí mọ̀ wèmí mọ́ láti máa wọ̀ ní báyìí. Ọkùnrin nulẹ̀ ẹ̀ adaranjẹ ni.
يسأل عن رعيته.
Yasalu an ra'iyatihi. Wọ́n béèrè lọ́wọ́ èmi Buhari Musa bó mo ṣe nulẹ̀ mi, bó mo ṣe pẹ̀lú ìyàwó mi. Ọlọ́run ó béèrè bó mo ṣe pẹ̀lú àwọn ọmọ mi. Ǹjẹ́ mo tọ́ wọn àbí ń tọ́ wọn? Òun yàwó méjì mẹ́ta mẹ́rin, Ọlọ́run ó béèrè lọ́wọ́ yín bó lẹ ṣe wọ́n. Bó lẹ ṣe wọ́n. Ọkùnrin mi bẹ ní sọ ti fẹ́ yàwó síta. Ọmọ tí ń lọ bí mẹ́rin o. Tí ilé ò tí ì mà. Àwa lọ ń bẹ lọ́hùn kọgbà. Ìyáálé ọ̀sán fún oníyàwó. Ọmọ ń lọ bí mẹ́rin ìta ló ti gbọ́. Ń bọ̀ Ọlọ́run òsì Ọlọ́run ni wọ́n pàdé láàárín ìjà. Àwọn tó máa ń pè ìyàwó ẹnu, ìyàwó ẹnu. Mọ́ndéètì ní gbé block 25. Níbẹ̀ wọ́n rẹ́ǹtì lé fún sí. Ọ̀rọ̀ ya mọ̀dínà làwọn náà lọ́ra fi rí. Àwọn náà wọ́n jí òkè ìyàwó kẹ́ni ni. Ọwọ́ adélé ó kí wákà bẹ́ẹ̀. Àṣírí bẹ́ẹ̀ túná o, àṣírí bẹ́ẹ̀ túná. Gbogbo tẹ́ ń gbé tẹ́ ń gbin, àṣírí bẹ́ẹ̀ túná. Ọkọ̀ ń gbé wá irú orin ìwú ni dàbí jẹ́ta ló ti bẹ̀rẹ̀ orin pé èé à èé ṣe kí n má kọrin. Ẹ aráàfù yìí ni ẹ ṣe kankan ni. Nígbà tí ẹ ti pẹ́ fẹ́ yàwó pamọ́. Náà
والمرأة راعية.
ibi tá a ti ṣàdúrà ládé wọn o. Ìwọ ìyàwó adarajẹ ní ọlọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀.
على بيت زوجها وولدها.
Adarajẹ ní ọ ala bayti zawjiha wa waladiha. Abiọ bóòlù sí ilé ọkọ rẹ̀, bóòlù ìsàwọn ọmọ sọ ọ̀nkọ́ àwọn ọmọ sí bàbá wọn. Sọ fẹ́ ya àwọn ọmọ ya bá wọn ni. Èwo ló ṣe bẹ́ẹ̀? Obìnrin mi ṣe bẹ́ẹ̀, ọkẹ́yìn ọmọ sí bàbá. Gbogbo orí táwọn ọmọ bá ṣe wọ́n máa ń ṣe fún yà. Ẹ bá bèrè bí i ẹ̀ sì ń wà láàyè ìràn. Kọ́dà bó ṣe Mazda 262 wọ́n pè é sáwọn Aláàjì. Ẹ fi wọ́n lẹ̀ èrè sí wọn ni wọ́n ń jẹ. Ah, ìyá wọn ló ṣe bẹ́ẹ̀, ẹbí àwọn ọmọ kọ́. Ọlọ́run bí ọ léèrè o.
سيسألها عن رعيتها.
Wọ́n béèrè bó lọ dáná rẹ jẹ sí.
فكلكم راعي.
Alábìíní gbogbo yín adáná jẹ ní.
وكلكم مسؤول عن رعيته.
Gbogbo yín láti bí lórí bó lẹ ṣe dẹran yín jẹ sí. Àbọ̀wárí.
اتفق عليه.
Ọlọ́run gbogbo wa láre sùkúrú sínú ẹ̀ báyìí. Ìwọ Ọlọ́run bọ́ọ̀ bá mójúkò fún wa bó o láṣẹ gbà kíyàmá. Ìwọ Ọlọ́run bọ́ọ̀ bá yáàfi wa bó o láṣẹ gbà kíyàmá.
يا آمر الناس بالمعروف مجتهدا
Ẹ̀. Ọ̀ ọ̀.
فإن عاملا بالمنكر انتهى فابدأ بنفسك قبل الناس كلهم فأوصيها واتل ما في سورة البقرة فأوصيها واتل ما في سورة البقرة.
Mm. Ẹ̀. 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 واتل ما في سورة البقرة.
فابدأ بنفسك قبل الناس كلهم فأوصي واتل ما في سورة البقرة. فإذا أمرت ببر تاركين له
Àwọn ìjọba wa nìyẹn o.
ناسين ذلك دع بالحجة بالحسرة.
Ẹ̀ẹ́dẹ́ tó wúyà bẹ́ẹ̀ ẹ jẹ ìyà ẹ̀yin ìjọba Nàìjíríà.
فإن أمرت ببر
Ẹ wá bọ́ bá pààyàn láṣẹ gbọ̀nsẹ̀ rere.
ثم كنت على خلاف لم يكن إلا من الفجر.
Ee. Bó ti rí nu.
خلافي لم يكن إلا من الفجر.
Ìlà. Ẹ̀dá níyà. Ọ̀ya bẹ́ẹ̀ jáde síbi láàrin ọmọ gbowó bọ̀. Yanyan pátá àlùjánnà lọ́wọ́ fi san wọ́n lẹ́san. Yóò kó kínní wálé, yóò máàkì ẹ̀ máàkì ẹ̀ máàkì ẹ̀ ọmọ mi yóò tún kù díẹ̀, yóò tún ṣe fún un. Tọ́ba yìí pé wọ́n àlùkù tọmọ àwọn ìjà yóò sì fi kún fún un. Ọ̀fẹ́ kó fúwèlì torí òun náà bímọ ta ló wá san wọ́n lẹ́san. Wọ́n tún jẹ wọ́n lówó ni. Láwọn ìjọba rédèrèdè bí ìbá ti bọ́ lọ́hùn irú àmọ́ ní ìdìkan tọ́lọ́hùn yọ fún wa. Tí ọ̀jẹ̀ wọn máa rí fẹ́kì àláàtì. Àwọn tàná gẹ́gẹ́ ní ti jẹ́ ní gọ́ọ̀rùn bọ́wọ́ ni. Òun dé báyìí dé ó kílíà gbogbo wèrè dànù. Minimum wage ọ̀dà alẹ́ ni. Owó oṣù gbogbo ẹ̀ complete ni. Aláàtì ní gbẹ̀gán gbẹ̀gán. Àwọn ni wàlẹ́ ọlọ́wọ́n san lẹ́sàn àtàwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Ẹ sáà mi gómìnà wa.
آمين.
Bẹ́ẹ̀ yóò ti máa nù. Sáà ti gbowó tán. Ní 200. Ah, ẹ bá ké bísí láì kẹ́kọ̀ọ́ lọ́wọ́ kan fún bàbá rẹ̀.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Dákun wá, èmi náà ní nǹkan tí ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó pọ̀. Ńgbà. Nínú ẹ̀ náà nílé ọgbọ́n Ọlọ́run já máa lọ rí já máa bọ̀ rí.
آمين آمين يا الله.
Ẹ wò nísìnyí o, láti bí oṣù kan àbọ̀ nísìnyí o. Láti November ní ti lè kó báyìí o. Àwọn èrè kó sì ní àní wọ́n ní kò jáde mọ́. Ẹ ní jáde.
آمين.
Táwọn ó fi dé báyìí nísìnyí, tí fi gbàwẹ̀ fẹ́ báyìí kò sí ni. Láti jọ́ kejì àgbẹ̀ tún bẹ̀rẹ̀ nu. Ìwòyí Sunday ní bóyá ẹ̀ tẹ̀sẹ̀ máa wọlé ẹ̀tẹ̀ kò ní Sunday ọ̀tún láyìí bóyá ẹ̀ tẹ̀sẹ̀ máa wọ lọ́rin bàbá yìí. À ń pè é kìíní Ọlọ́run tó ti parí ọ̀rọ̀ rẹ̀. Alákàtà kó ìbọn òtòṣì ọ̀tá ní gbé dání ẹ máa rúbọ òtòṣì ẹ máa rú. Ẹ jẹ́ àdàníyàn ìṣẹ́jú kan. Ibrahima ké Fatiha fún wa pẹ̀lú mọ̀lẹ́bí àdáadáa.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́mọ àfọ̀rọ̀ wọlé lọ́wọ́.
بسم الله الرحمن الرحيم.
Àwọn alájà àgbà.
الحمد لله رب العالمين.
Tọ́wọ́ ikọ́ bá àwọn bàbá tọ́wọ́ ikọ́ àwọn bàbá bẹ̀rẹ̀ náà ni Ibrahima dà.
الرحمن الرحيم.
Ee Ọlọ́run o sábà wa kẹ́ gbọ́ àwọn àlùfáà wa.
مالك يوم الدين.
Ìgbà mi dọwọ́ rẹ Ọlọ́run má jẹ́ ọ̀dà Ọlọ́run.
Agboolé ẹnìkankan ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa yàrá ẹnìkọ̀ọ̀kan wa Ọlọ́run jẹ́ ọmọ àdùn. Jọ dá fáwọn ọmọ wájú tiwa lọ Ọlọ́run.
إياك نعبد.
Ọlọ́run jẹ́ rírì àwọn ọmọ wọn ju tiwa lọ.
وإياك
Ọlọ́run jẹ́ àlùbáríkà àwọn ọmọ wọn ju tiwa lọ.
نستعين.
Ọlọ́run jẹ́ dùnú àwọn ọmọ wọn ju tiwa lọ. Rírí jẹ rírí mu àwọn ọmọ wọn Ọlọ́run jẹ́ ju tiwa lọ.
اهدنا الصراط المستقيم.
Ìráyé gbé ìráyé sí àwọn ọmọ wọn Ọlọ́run jẹ́ ju tiwa lọ.
صراط الذين أنعمت عليهم
Ìráyé lò kọ́rọ̀rùn fún wọn Ọlọ́run jẹ́ ju táwọn ọmọ wọn ju tiwa lọ. Má da ọ̀rọ̀ àwọn ọmọ wa rú Ọlọ́run.
غير المغضوب عليهم ولا الضالين.
Yá jèrè àwọn ọmọ wa jáwọn náà jèrè ara wọn. Ọlọ́run ibi táwọn ọmọ wa bá dé má jẹ́ wọn sí lẹ́yìn iwájú ni ọjọ́ wọn máa wà. Ẹsẹ̀ ámìlẹ̀ kan náà.
آمين.
Salatu rabbi wa salamu ala
وسلام وسلام